Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ́yẹ̀kọ́. Òwe kan ni mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n ní ọmọ èèyàn ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Tòótọ́ ni nígbà míì, kì í ṣe gbogbo ìgbà. Tòótọ́ ni pé between ọmọ wa àti ọmọ ọlọ́mọ, a máa fẹ́ràn ọmọ wa. It's just the unconditional love ta ní fún àwọn ọmọ wa tó jẹ́jẹ́ wa. But ẹlòmíì kò bímọ nínú wa. So ṣówe yẹn apply sí wọn? No. Wọ́n ń filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ẹlòmíì pàápàá tó bímọ, ó kàn bímọ yẹn ni. Ẹlòmíì ló máa bá filẹ̀kẹ̀ sídìí àwọn ọmọ ẹ̀. Because we seen in some mothers, wọ́n kàn bí ọmọ yẹn sáyé ni. Anything after kò kàn wọ́n. Bẹ́ẹ̀ la máa ṣe rí ìyá mi, á ti fi àwọn ọmọ ẹ̀ sílẹ̀ síbi tó fi wọ́n sí. A máa ń rí náà, wọ́n á ní wọ́n rọ́mọ he lójú títì. Ṣèbí èèyàn kan ló bí àwọn ọmọ yẹn. Ìkan ni wọ́n show lórí TikTok níjọ́ yẹn. Bó ṣe bímọ yẹn, ó lọ bury ẹ̀ ní ọmọ yẹn, ìgbà tó máa rí, tó rí pé tínú tó jẹ́jẹ̀ ń jáde lára ẹ̀. Ọmọ yẹn ti kú. Ṣé ó lè fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹ̀? Ìwọ ó ti fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Àìmọye obìnrin láyé tó jẹ́ pé wọn ò ní ọmọ, wọ́n ń fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ọlọ́mọ. Ẹlòmíì náà, wọ́n bímọ yẹn, but àwọn ọmọ yẹn, they are toxic to them. Wọ́n rather fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ọlọ́mọ míì because àwọn ọmọ wọn yẹn, wọn ò ń ṣọmọ gidi. Ọlọ́run má fún wa nírú ọmọ bẹ́ẹ̀ yẹn. Wọn ò láàánú àwọn ìyá wọn, ọ̀dájú ọmọ ni wọ́n. I've seen a lady before that she was cursing her children. I've seen a lady before tẹ́ pé àwọn ọmọ ọkọ ẹ̀ ló ń tọ́jú ẹ̀. Kò rí àwọn ọmọ tó ń gangan bí, kò rí wọn mọ́. So tó bá nílẹ̀kẹ̀, she will put that ìlẹ̀kẹ̀ sídìí àwọn ọmọ tó ń tọ́jú ẹ̀. Sentiment pọ̀ lára wa ní Nàìjíríà. Ẹlòmíì á ti gbàgbé ọmọ sílẹ̀, á tún máa jealous ẹni tó bá tọ́jú àwọn ọmọ yẹn. Á tún fẹ́ kó ṣe fún òun ju àwọn tó tọ́jú àwọn ọmọ yẹn lọ. Wọ́n á ti gbàgbé tó jẹ́ pé àwọn ọmọ yẹn ti kú ńkọ́, will they be able to even do anything for you? So nígbà míì, òwe yẹn dá tòótọ́, ọmọ yẹn ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Torí pé ọmọ yẹn ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ń sìn, wàá mú lẹ̀kẹ̀ wàá lọ fi sídìí ọmọ ẹlòmíì. Tòótọ́ ni nígbà míì, but it's not tòótọ́ every time. Bí ọmọ mi kò wà worthy pé kó fi ìlẹ̀kẹ̀ sídìí ẹ̀, kò wà worthy kí ìyá yẹn ṣe anything fún, because ọ̀dájú ọmọ ni wọ́n. Ìgbà ẹlòmíì oríṣiríṣi máa wá, ọyàn mi ló mú ọyàn mi méjèèjì, ìdí mi ni mo fi bí, okó mi ni mo le láti fi bí. No, ẹ tó ń rí àwọn ọmọ ní òbí nígbà míì, kì í ṣe pé mo bí ẹ láti ìdí mi. No, sentiment ni gbogbo nǹkan Nàìjíríà. Wọ́n máa ń gbàgbé pé o ò ṣe síbẹ̀ ò ní jẹ níbẹ̀ nígbà míì ni. Ọlọ́run má mú gbogbo wa o. Òwe yẹn tòótọ́ ni nígbà míì, but not every time. Mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Àìmọye ọmọ tó tiẹ̀ ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, wàá fìlẹ̀kẹ̀ yẹn, you rather put it on somebody else. Because aláàánú ọmọ la fẹ́. À ń bí ọkùnrin, à ń bí obìnrin, but n tó ṣe kókó ni aláàánú ọmọ. Ọlọ́run má mú gbogbo wa. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni. Ọmọ mi kò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ńgbà míì. Bí ó tiẹ̀ ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ni, you are not going to put any waist beads on her waist. No, because wọn ò deserve it. They are not deserving of it. Ọlọ́run má mú gbogbo wa. Kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Ẹ̀kọ̀ọ̀kan táwọn òwe yẹn bá wá sọ́kàn mi, I will be talking about it. But Nigeria, a kì í lè face reality ńgbà míì. A máa ń like tó máa máa purọ́ fún wa. Ṣé ìwọ tó yẹ pé ọjọ́ tó ti fi ọkọ ẹ sílẹ̀, o ti gbàgbé àwọn ọmọ yẹn?
Tó lọ bá ìyá ọkọ ẹ̀ tó ní òun fẹ́ gba àwọn ọmọ, òun fẹ́ gba ọmọ wọn ọkùnrin, ọmọ ẹ̀ ti pé 8. Ìyá yẹn pé tó bá rí ọmọ yẹn, ṣó máa dá mọ̀? Ó wá dákẹ́. Torí ó lọ fi ọkọ ń sìn, ó rọ́mọ bí, wọ́n wá ní kó lọ gbé ọmọ tó bí síbì kan, ọmọ tó ti gbàgbé, tó ti fi sílẹ̀ láti oṣù 7, oṣù 6. So tí ọmọ yẹn bá tiẹ̀ wá rí lẹ̀kẹ̀ níjọ́ iwájú, ẹjọ́ ìdí ta ló máa fi sí? Ṣé kì í ṣe ìdí grandmother ló máa fi sí? Ṣé ìyá tó ti dájú ẹ̀, tó ti bá tiẹ̀ lọ, ló fẹ́ fi lẹ̀kẹ̀ sí? Ìlẹ̀kẹ̀ ò dẹ̀ mean pé waist bead. Ta lọmọ yẹn máa tọ́jú jù? Ṣé ìyá tó fi sílẹ̀ ni, àbí ìyá ìyá ẹ̀, àbí ìyá bàbá ẹ̀ tó tọ́jú ẹ̀, àbí ẹ̀gbọ́n bàbá ẹ̀, ẹ̀gbọ́n ìyá, àbúrò ìyá, àbúrò bàbá, ọ̀rẹ́ ìyá, ọ̀rẹ́ ọkọ, any family members tó bá tọ́jú yàn? Tí èèyàn ò bá tiẹ̀ tọ́jú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ní mú wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Ọmọ ẹni ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, kì í ṣe gbogbo ìgbà. Olúwa fi tó ju lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, tọmọ yẹn ò bá wúlò fún yàn. Ọlọ́run ò ní mú gbogbo alẹ́ kan sí. Peace out. Ire o.